أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم الدين وبعد. A dúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, a tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé jẹ́ pọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó fi sílẹ̀ tí ó fi di ọjọ́ ìgbéra kìyàmà. Allahumma àmín. Akí gbogbo ẹ̀yin olùgbọ́ akẹ́, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní abẹ́ àsìkò kékeré tí a ní, bóyá ló lè ju bí ìṣẹ́jú 3 lọ, mo rí fídíò Sheikh wa Onímọ̀jẹ̀sí hafizahullah tí wọ́n fi rìpláì oníyàwó mẹ́ta tí wọ́n kó àwọn ilé kí ó jẹ báyìí. So ohun tó jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ ni pé àáfà Onímọ̀jẹ̀sí, èèyàn ò rí wípé ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n. Wọ́n yàtọ̀ sí àwọn tí ẹ kàn ń ṣe wọ́nranwọ̀nran. So ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n. Kọ́lọ́n kó bá ní ṣàlékún dáadáa wọn, kọ́ wọlé àjọ kan sọ rẹ̀. So kò dẹ̀ sí èbú nínú ọ̀rọ̀ wọn. So tí màá bá ti wà, kò ní sí èbú. So ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí wọ́n máa jáde fẹ́ bá oníyàwó mẹ́ta sọ̀rọ̀, ẹlòmíì wọ́nranwọ̀nran ni wọ́n máa sọ. But ká má bàa fi gbára wa lásìkò, kọ́lọ́n kó bá ní forí jìn àáfàá wa Yẹ́límà yìí, kọ́lọ́n kó bá ní forí jìn wọn. Ní iṣẹ́ wọn ní ọyọ́lẹ̀. Táwa bá ti rí àwọn striker nínú súnà tí ẹ bá ti ń gbá bọ́ọ̀lù lọ, so kò ní ìdí wàhálà sáǹgù bíi tí wọ́n mú náà. Kọ́lọ̀ balẹ̀ kọ́lá kó bá ní foríjì àfà. Sheikh Abdulhakeem Kutubi, Ọlọ́run kó bá ní sàlékún dáadáa wọn. Àwọn àfà tí wọ́n dúró tí àwọn pé tí wọ́n bá rí nǹkan báyìí kí wọ́n dúró tì lọ́rùn ta pátápátá, àti gbogbo ẹni tó dúró ti òdodo bẹ́ẹ̀ nínú àwọn àfà súnà, kọ́lọ́n kó bá ní sàlékún dáadáa wọn. Àfà wo ní májèsí, nínú àwọn ọ̀rọ̀ tí ẹ sọ, èmi kàn fẹ́ bí àkíyèsí tàbí kí n béèrè pé tí clarification bá lè wà kò bá dáa. Pọ́ìntì àkọ́kọ́ lórí ọ̀rọ̀ Lárúbáwá tí kálukú ń sọ̀rọ̀ lé lórí. So kì í ṣe ana muz'ijun jiddan jiddan la astati'u an asifahu, kì í ṣe òun nìkan Lárúbáwá tó wà nínú fídíò táwọn èèyàn ń sọ. Ká bẹ̀rù Ọlọ́run lórí gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, àtigun kìíní àtigun kejì. Ẹni tó bá fẹ́ sọ pé àwọn Lárúbáwá yìí ó correct tàbí bó tiẹ̀ sí yẹ kéèyàn sọ ọ̀rọ̀ bí àfọ́síhá òun nìyẹn tó fẹ́ defend ẹ̀, kọ́kọ́kọ́ bá wa play fídíò nínú gbogbo àwọn alimudafi'una an hadhihi al-maqta, gbogbo àwọn tí wọ́n fẹ́ máa ṣe dìfà fún maqta yìí, kán bá ní play fídíò kí wọ́n wá tú Lárúbáwá jumlata. Ẹ má já ká máa mú láì kan bẹ̀ káwá wò kókè pẹ̀lú. So inú bàlágà táfà náà tí wọ́n ń proof wípé inú bàlágà ó rí báyìí, ó rí báyìí. So a mọ mọ̀kọ́mù pé téèyàn bá wà báyìí, àwọn oníbàlágà wọn máa ń ṣe mọ̀rọ̀át al-mukhatabin, so àwọn tá à ń bá sọ̀rọ̀, so àti àyè ibi tá a ti ń sọ̀rọ̀. So now kó bá ní play fídíò nǹkan wá sí tàhlílù rẹ̀, kán ra mọ́ play rẹ̀ pé ok, ibi ìtumọ̀ rẹ̀ ni, ibi ìtumọ̀ rẹ̀, ká wá wò pé ìjẹ́ ọ̀rọ̀ yẹn ní ìsìjà, káka mọ́ mọ́ jumla kan. So ẹlẹ́ẹ̀kejì ni pé ká bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run, kálukú ọmọ rántí ijọ́ tí ó padà dùn wájú Ọlọ́run. Ká bẹ̀rù Ọlọ́run yìí pé ǹjẹ́ àfọ oníyàwó mẹ́ta, ṣé yẹ̀yẹ́ ni àfá ìfẹ́ sí? Mi ò wá defend àfọ oníyàwó mẹ́ta o, but gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn tí wọ́n sọ̀rọ̀ àti gbòòrò àwa táwa náà kọ̀ nǹkan pé yẹ̀yẹ́ ní ẹfẹ́ sí, síbi yẹn sì máa ń correct ìyẹn nu àhà síbí nù lù làjọ wà. Sheikh Onímọ̀jẹ̀sìn, ẹni tó bá jẹ́ khadimul ilm wal ulama kò ní máa sọ yí pé àáfà àwọn nìkan ló wọ́n máa ṣe dìfáwò fún, gbogbo àfẹ́sìn làáfà rẹ̀. Níjọ́ tí wọ́n ń sọ pé Imam Bukhari ọ̀mọ kí o Sheikh Onímọ̀jẹ̀sìn, bóyá mi ò rí fídíò yín tí wọ́n ní wọn ọ̀gbọ̀n Lárúbáwá. Ẹ dákun, sí mọ́déhù ní ọ̀rọ̀ Imam Bukhari ọ̀gbọ̀n Lárúbáwá, àbí zammu, àbí istihza? Ìmọ̀ bí tá a lè kà sí pé Imam Bukhari kò gbọ́ Lárúbáwá.
So ìjọ náà ṣé àwàdà ni, ẹ̀yìn ni, oríkì ìdílé Bukhari ni ẹni tí wọ́n ń pè láàfẹ́ ẹ̀sìn. Ẹ máa gbọ́ yóò tẹ́ máa ti pè yẹn láàfẹ́ ẹ̀sìn pé àfẹ́ ẹ̀sìn nílé. Tẹ́nìkan bá sọ pé lágbájá yìí kò gbọ́ Lárúbáwá, ẹni yẹn sáfẹ́ ẹ̀sìn mà. Kí nìdí? Torí pé ní Lárúbáwá òun ni ó fi ṣẹ̀sìn. So wọ́n bà odidi iṣẹ́ àwọn àfáà kan jẹ́ pé àwọn ò gbọ́ Lárúbáwá, kálukú tó lè ṣe dìfáwọn kan àwọn àfáà pé subhanallah, kéèyàn ní mọ́ Bukhari ọ̀gbọ́ Lárúbáwá ládùúgbò kéwì, kéèyàn ní bàbá wa gbani mádùlẹ̀ arọ́bí wọn ọ̀gbọ́ Lárúbáwá ládùúgbò kéwì. Ah, ọ̀dà kíru ẹni wọn wá bọ́ta kọ́ wá sọ Lárúbáwá. Tó bá jẹ́ pé irú Lárúbáwá táwọn mọ́ Bukhari ń sọnù, ẹni tá a pè ní al-Baligh al-Fasih, ó lẹ́ni tó jẹ́ pé yóò bá yẹn sọ̀rọ̀ ẹ nídìí wàhálà kẹsàn-án máa sọ pé ẹ gbọ́n tó fẹ́ sọ yé ni. Ní lọ́dọ̀ àwọn ológà gan kẹsàn máa ṣe pé ẹsẹ̀ rí tàwílù ọ̀rọ̀ yìí ń tẹ́ni ìfẹ́ sọ ni. So ẹ jẹ́ àtújúmọ́lá yẹn lódìdí, gbogbo ntọ́sẹ̀lẹ̀ ńbẹ̀ ká tú lódìdí tá a bá fẹ́ ní ìsọ̀. So ẹlẹ́ẹ̀kẹ́ ìkejì yẹn ni pé Sheikh Onímọ̀jẹ̀sìn, ǹjẹ́ ẹ tiẹ̀ jáde tẹ́ ẹ defend Imam Bukhari? Ǹjẹ́ ẹ jáde tẹ́ ẹ sọ̀rọ̀ ń pa àgbà tí wọ́n sọ pé àwọn kan ọ̀gbọ́n Lárúbáwá, àwọn àfáà súnà àwọn ọ̀gbọ́n Lárúbáwá? So a dẹ̀ rí gbogbo àwọn mọ̀kọ́ tí àwọn àfáà súnà yìí tí wọ́n ti ń sọ Lárúbáwá. Ok, ẹni tó wá sọ fún ọ̀gbọ́n Lárúbáwá sọ̀rọ̀, àwọn èèyàn kọ̀ọ̀rọ̀ náà Lárúbáwá yẹn náà tó ẹni ẹ lọ́kọ́kọ́ ti pè pé káwọn èèyàn ó ṣe bẹ́ẹ̀. Ẹ já ní sọ kọ̀sẹ́ni tí ó mọ̀ yìí pé wa ma min ahadin minal akhta'i yanju siwa rahmanuna, tọ́wọ́ sì wọ́n sọ pé siwa rahmanina adilun rahim. So àmọ̀yún ẹ̀ ṣe yẹn wá sí mistake ní, but ẹni yẹn ló ti kó. Kí ló dé Yorùbá ṣe yalábòsí báyìí? Ní tẹ́ fi mọ̀ pé kì í ṣe pé Islam ló ní issue, kì í ṣe pé kí Yorùbá gangan ló ní issue. Ẹ wọ ọ̀rọ̀ lẹ Yorùbá tá à ń fà mọ́ra wa lọ́wọ́, ọbẹ̀ ilé ìjẹ́lẹ̀ lọ, ọbẹ̀ ilé ìjẹ́lẹ̀ lọ, àwọn èèyàn sì mọ̀ òdodo, kálukú sì ń pa mọ́lẹ̀, ó fẹ́ pa alábòsí Yorùbá. Ní tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ń pariwo ẹni di Yorùbá nation, ẹni di gbá sẹ́ẹ̀rí pé à nídìí ẹ̀ báyìí? Àwọn Haúsá ń fìyà jẹ wá, Fúlàní ń ṣe kékeré kan, sáà lè jẹ́yọ kan àti jẹ́yọ kan lẹ̀ Yorùbá yìí gan báyìí nìsín tá a làgbà náà àwọn ọba yín ọ̀yá ẹ̀yin kò pín sẹ́yìn lẹ́ni ẹ fẹ́ ya lọ. Níjọ́ tá a bá ti mọ àìsàn ara wa, àìsàn Yorùbá náà ló gbé adínú ẹ̀sìn, illa man Rahima rabbi. So ẹ jẹ́ á máa face reality. Ṣé kò ní mọ̀jẹ̀sìn ìmọ̀ yín ẹ̀yin ò sì wá bẹ́ẹ̀bù? Ẹ̀yin náà sì mọ̀ wípé àwọn àtọ́wù kan wà wájú nígbà kan tẹ́yìn àtàfà kùtùbí tẹ́ bá ti sọ̀rọ̀ tí wọ́n ti ṣe báyìí tẹ́sí báyìí pé ókè bó ṣe rí ní bó ṣe rí bó ṣe rí ní ṣe àpá fi yín lẹ̀. So àfa alima yìí mo fẹ́ dákọ lẹ́ẹ̀kan, kì í ṣe jẹ́límà yìí o, àfa alima yìí, àfa wa tí wọ́n ṣaláìsí ní ṣe last year náà ní kọ́nà kọ́ bá ní foríjì wọn. Yẹ́límà yìí yàtọ̀ sí alima yìí. So mo ṣe mistake ń bẹ̀rẹ̀. So gbogbo ìgbà náà tẹ̀ ń jáde sí àwọn kò dé level gan tẹ̀yìn gan rí i pé ah ìyìn lè ṣe dìfáwọn pa àwọn kìíní ìmọ̀. Ok, ṣé ẹni tó bá ní mọ́mú Bukhari ọ̀gbọ̀n Lárúbáwá, ṣé ìtazarọ̀ nínú èdè kíw náà ṣé bí màá nà jámàdà ni? So ẹ jẹ́ àfẹ́sì àwọn reality kan. Gbogbo dìfáwù tí kálukú ń ṣe yìí, dìfáwù nù lé ní o tí ò ṣe é gbé bọ́ọ̀ta pé ok, mo ti ẹ̀fẹ̀ gbé mustawa rọ̀bíyà àáfàá mi kan jáde o, ká lọ sílẹ̀ Lárúbáwá táwa náà mọ̀. Níparí, torí mo nífẹ̀ẹ́ pẹ́, ṣé kò ní májèsìn lóòótọ́ lẹ sọ pé lẹ mú ọ̀rọ̀ wá wípé ana muz'ijun jiddan jiddan, ìyẹn ni mo fẹ́ fi parí rẹ̀. Àáfàá oníyàwó mẹ́ta sọ yìí pé àwọn ò fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Kí ló dé táwọn sọ pé àwọn ò fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀? Torí pé àwọn tí wọ́n ní ọ̀rọ̀ yìí, àwọn ni wọ́n sọ pé ok, ń tá àgbàlérò lọ́dọ̀ tí àáfàá oníyàwó mẹ́ta, a ò kọ́ wò pé kí ni tí ń ṣẹlẹ̀ tí ń sọ pé ana muz'ij, kí ni wọ́n fẹ́ sọ ń bẹ̀ wọ́n? Gbogbo kálukú ní sọ pé sẹ́nìkan sọ pé ìbára yìí ọ̀kọ̀rẹ́tì ìbára mú sí jù sọ́bọ́ lọ́rọ́ àti àjàyí sí ìjọ àwọn èèyàn wá ń wọ wọ́n ṣe tẹ̀sírí fún fíìlì ṣe àní kò sí inú kí o ní, but kí ló bá mú pẹ̀lú mọ̀kọ́mù yẹn gẹ́gẹ́? Ìzáàj muzi'ij muzi'aj. Ok, kí lẹ́ni ìfẹ́ sọ? Inú sọ pé ẹ tú gbogbo júmùlà yẹn lódìdí. Now ẹ wá ní alẹ́ ṣe ìtìláàkù fáìl kágbèrò mọ̀fọ́, ẹ wá mẹ́rin wá. So but gbogbo ẹ̀rí tẹ́ ẹ mú wá sẹ́mu kí lọ́dọ̀ àwọn afóhùn lóga, àwọn àáfàá dúró lórí wípé fíìlì tó bá jẹ́ fíìlì thulathi al-mujarrad onírú rẹ̀ lọ.
Bó ti yẹ kọ́rọ̀ mi tó wà lórí ọ̀rọ̀ ń tẹ́ fẹ́ máa mú wáyé ga ọ, kásì tìlákù fa'il, kásì gbèrò maf'ul. Ok, gbogbo ẹ̀sán tẹ̀ mú apáta àti orin wàhántà tọ́ ìmùlẹ̀kásí, so ẹ rí i pé sùlásì ni. Tẹ́ bá wá lẹ́rìí mi, ẹ mú ẹ̀rí mi wá. Kódà tẹ́ bá rí inú Quran, famarhaban bihi. Tẹ́ bá rí inú hadith, famarhaban bihi. Tẹ́ bá rí, ẹ mọ́rọ̀ àwọn udaba minal kudama, ẹ mú wá tí wọ́n lo fa'il sípò maf'ul lórí fìlì sùlásì almazid bi harfin wahid aw bi harfain aw bi thalathati ahrufin, ẹ mú wá. Tẹ́ bá mú wá bá, inshallah sanaslamu jadalan bí annaka musib. Amma hatta al'an fa ana la uwafiquka ala dhalik. So ti yé bá ìyẹn níbi tí mò ń lọ gẹ́gẹ́ tọ́ka mi sẹ́ni gbogbo àwọn yòókù tí a ń sọ̀rọ̀ yẹn. So ẹ̀yin adib adib, so ẹ sì sọ̀rọ̀ pẹ̀lú mímọ̀, ṣùgbọ́n tá a bá fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú mímọ̀ náà, ká máa rántí pé ǹjẹ́ tí mò ń sọ yìí náà sọ́jọ́ra wọn. Ọlọ́run bá ní sẹ́yìn lẹ́sùn lóore yóò wọlé àjọ kan sórí. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira.